Lọ́jọ́ 18 oṣù karùn-ún ọdún 2022 ní ayẹyẹ ṣíṣí aṣọ lójú àkànṣe ilé ààbò fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó wáyé nílùú Àpòmù, èyí tí ọba aláyélúwà Kábíyèsí Ọba Káyọ̀dé Adẹ́nẹ́kàn Àfọlábí Àtòyèbí kejì, Alápòmù tìlú Àpòmù ṣe agbátẹrù rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ náà, Ọba Alápòmù ní inú òun dùn bí àkànṣe ilé ààbò náà ṣe di kíkọ́ fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò nílùú Àpòmù. Kábíyèsí kò ṣàì mẹ́nuba àwọn ìlàkọjá àti ìdojúkọ tó wáyé ṣáájú kí ilé náà tó di kíkọ́ sílùú Àpòmù. Bákan náà, Ọba Adẹ́nẹ́kàn wàá rọ àwọn awakọ̀ àti gbogbo àwọn tí wọ́n ń lo ojú pópó láti máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó lásìkò tí wọ́n bá ń ṣiṣẹ́ wọn. Ẹni tó jẹ́ ọ̀gá òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó lẹ́kùn náà, Commandant Òkìpè, dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ọba Adẹ́nẹ́kàn fún ìgbìyànjú àti akitiyan rẹ̀ kí àkànṣe ilé náà tó di kíkọ́ sílùú Àpòmù. Nínú ọ̀rọ̀ tí alága ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan, Ọ̀nàrẹ́bù Akínrẹ̀mí Moruf, ó dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ti kópa lórí kíkọ́ àkànṣe ilé ààbò fún àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó sílùú Àpòmù. Ààrẹ pátápátá fún ọmọ bíbí ìlú Àpòmù, Báṣọ̀run Soliu Abbas, ẹni tí akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Teslim Ashafa, ṣojú rẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Alápòmù tìlú Àpòmù fún ṣíṣe agbátẹrù kíkọ́ àkànṣe ilé ààbò náà sílùú Àpòmù. Bákan náà ni wọ́n kí gbogbo ọmọ ìlú Àpòmù lápapọ̀ nílé lóko lájò fún àṣeyọrí ètò náà. Àwọn ènìyàn pàtàkì pàtàkì láwùjọ ló wà níjókòó lásìkò ayẹyẹ ṣíṣí aṣọ lójú àkànṣe ilé ààbò fún àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó sílùú Àpòmù tó wáyé nílùú Àpòmù ọ̀hún. Tajudeen Olówóòkèrè, oníròyìn Yorùbá ló ń jábọ̀ fún iléeṣẹ́ Otasansan TV.